Classic Jester.
Wọ́n dé arúgbó ṣoko.
Meritino Mix.
Mumu man, Jagunro cash out.
Mi olókun ẹjọ́ pàdí, gbọ́jà smoke my sorrows away. Bọ́ sórí afẹ́fẹ́ kí kó máa yé gbàmọ̀ wá club kí kòkòrò méjì tó pàdé. No time, mi olókun ẹjọ́ pàdí, gbọ́jà smoke my sorrows away. Bọ́ sórí afẹ́fẹ́ kí kó máa yé gbàmọ̀ wá club kí kòkòrò méjì tó pàdé.
Kí ló kan rú àwa yìí? Kí ló kan rú àwa yìí? Àwa yìí, kí ló kan rú àwa yìí? Kí ló kan rú àwa yìí? Àwa yìí, kí ló kan rú àwa yìí? Kí ló kan rú àwa yìí? Àwa yìí, kí ló kan rú àwa yìí? Kí ló kan rú àwa yìí?
Mo lè bá wọn lágùntàn owó ní fẹ́ máa chase. Security bag mi mọ iye tán ta case. Ipò ṣàlọ́gà ìbànújẹ́ lọ́jọ́ orí yébógo owó mo fẹ́ máa date. Wọ́n bí ẹ lọ fà ó fà. Wọ́n gbé ẹ dé bá dán ó dán. Tó bá gbé ẹ dọ́yọ̀ wá yọjọ́ ní if you enter sun ló máa yọ bí òrì. Na only money talk I dey for. Tó bá pè mí lọ́wọ́ kan máa gbé kọ̀. Wo èmi ò ráyè ràkàtì àkàkà bẹ́ẹ̀ máa ya rọra máa nọ́ọ̀sì Fatima. Na only money talk I dey for. Tó bá pè mí lọ́wọ́ kan máa gbé kọ̀. Wo èmi ò ráyè ràkàtì àkàkà bẹ́ẹ̀ máa ya rọra máa nọ́ọ̀sì Fatima. Mi olókun ẹjọ́ pàdí, gbọ́jà smoke my sorrows away. Bọ́ sórí afẹ́fẹ́ kí kó máa yé gbàmọ̀ wá club kí kòkòrò méjì tó pàdé. No time, mi olókun ẹjọ́ pàdí, gbọ́jà smoke my sorrows away. Bọ́ sórí afẹ́fẹ́ kí kó máa yé gbàmọ̀ wá club kí kòkòrò méjì tó pàdé.
Kí ló kan rú àwa yìí? Kí ló kan rú àwa yìí? Àwa yìí, kí ló kan rú àwa yìí? Kí ló kan rú àwa yìí? Àwa yìí, kí ló kan rú àwa yìí? Kí ló kan rú àwa yìí? Àwa yìí, kí ló kan rú àwa yìí? Kí ló kan rú àwa yìí?
Kí ló ka ibẹ̀ wípé wọ́n ń jà lọ́rùn ó kéré gan mélòó ní gbogbo ayé ọ̀hún too light. Mi lè wọ bàtà téèyàn kọ̀ bọ́lẹ̀, that's why I dey find my shoe size. Mi lè ṣàwàhálà bí ẹ̀wà tàbí bí ìlẹ̀kẹ̀ tó jáde ibi tí máa bẹ̀rẹ̀ kó. Time tí mo bẹ̀rẹ̀ nígbà tí DJ bá fún mi lórin pàṣọ tí mo bẹ̀rẹ̀ jó. Ah, na only money talk I dey for. Tó bá pè mí lọ́wọ́ kan máa gbé kọ̀. Wo èmi ò ráyè ràkàtì àkàkà bẹ́ẹ̀ máa ya rọra máa nọ́ọ̀sì Fatima. Na only money talk I dey for. Tó bá pè mí lọ́wọ́ kan máa gbé kọ̀. Wo èmi ò ráyè ràkàtì àkàkà bẹ́ẹ̀ máa ya rọra máa nọ́ọ̀sì Fatima.
Kí ló kọrú àwa ẹ̀? Ò bá àwọn rẹnẹsí kó wọn ràǹdí kó wọn sí casket ní club. Èmi ò ní ràjú green bottle ẹyọ kan lọ.
Meritino
Tẹ bá sì tún ra mọ́tò náà tẹ rò pé fẹ́ ṣọ́ọ̀kì wa. Àwọn olówó kẹ̀kẹ́ ṣùgbọ́n bike man ó fọ̀kadà gbé girlfriend yín wá sọ́dọ̀ wa. Kí ló kọrú àwa ẹ̀?
You are a mumu man.